Ẹ̀yin olólùfẹ́ fíìmù Àjàrà Alágbo, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Àjàrà Alágbo máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Àjàrà Alágbo. Ta ni òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ṣé Apá ni àbí Rónkẹ́ Odùsànyà? Àjàrà ni Tósìn Ọláníyan àbí Àǹtí Rámọ́tà? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Àjàrà Alágbo, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Àjàrà Alágbo apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí. Ire o.